Ẹ̀kọ́ òde kò jẹ́ kí ọmọ mi ọmọ bá àti ṣe sálejò òde. Bẹ́ẹ̀ bá mọ́mọ́ mi jáde nínú ilé pé lágbájá yá, Ifákẹ́mi tẹ̀lé mi jáde. Wàhálà tó bí ó ṣe lórí ọmọ pé ó sì túra ká. Yóò fẹ́ ju wàhálà tí bàbá òfìlà rẹ̀ ṣe lóde lọ. Bọ́mọ bá jókòó, téèyàn bá wà lóde, àì jẹun bí ẹni tí ń jẹun nínú ilé. Àbí? Ọmọ mi tí bá ń jẹnu báyìí, ẹsẹ̀ bí ń pàpọ̀ ni, ìparara, ìpòròrò. Àti lẹ́yìn tó mọ́mọ́ jáde tó sọ pé lágbájá ọ̀dà, ṣé ìwé ìlẹ́sẹ̀ kí kọ́ ọmọ rí nǹkan kan ló lẹ́nu à dábì chingom ni? Àbí? Ó ti gbàgbé pé kìí ṣe ní kíchìn ló wà, òun ọ̀dá wà níbi tí n ti ń jẹ́ kọ́ lé tó ti yàtọ̀ sí n ti ń jẹ́ tòde nù. Nínú ẹ̀kọ́ òde, ẹni máa ń fàlébù múra. Aṣọ tẹ́lómi lè wọ̀ láti inú yàrá ẹ̀bọ́ sínú bedroom, tó bá tó wọ́n ń ta kò ní tì lójú, ọ̀lẹ́kọ̀ọ́ òde ni. Ẹ̀kọ́ ní ilé ló fi múra. Ọwọ́ yẹ kí àti ìwọ́ jáde bẹ́ẹ̀ ẹ̀kọ́ tì lójú, yóò wà dégboro, yóò déta, yóò wà jókòó, yóò wà lẹ́tọ̀ pọ̀. Kí ni mo ti ń lẹ́tọ̀ pọ̀? Ṣé bọ́n fún alára rẹ̀? Ilé mọ̀ pé tó ń wọ̀ ọ̀dà. Kódà bí bá wá tó ń lẹ́tọ̀ pọ̀ tó dá, ẹlòmíì mẹ́tọ́ pé ẹsẹ̀ máa fọ́ pé lágbájá ìta lọ wà. Wọ́n dojú tì mí. Àwọn tí à ń kíyèsíra wá sí nìyẹn pé n tí ń jẹ́ kọ́ lé ó yàtọ̀ sí tòde.